Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Can you explain in details the impact of late former governor Abiola Ajimobi during your coronation as Ààrẹ Ọ̀nà Kakanfò? What do you have to say about him?
May his soul rest in perfect peace.
Amen.
I let Governor Abiola Ajimobi do that for me. That's why I was be able to issue a statement after his demise. Torí ẹni bá ṣe ni lóore ọpẹ́ là ń dú. The governor spent almost 40 or 50 million on that thing.
Wow.
Yes.
On your coronation?
I'm telling you.
That means a love culture.
He love culture. He's a cultural man. Give it to him.
Okay.
He gave me 15 million naira cash 3 days to the installation. And he asked every local government in Oyo environment to give the planning committee in Oyo, is it not 3 or 4, 4 million? 3 or 4, 4 million. The planning committee Oyo, 3 or 4, 4 million. About 4 or 5 local governments. The Oyo Planning Committee. The road leaving from Ibadan to Oyo, he made sure he patched every hose from Ibadan to Oyo within 1 week. And the Ministry of Information and Culture was his committee on that installation.
This is.
I know he gave them up to 20 or 25 million for their own planning. And BCOS was on live for the program. They paid for your Oyo State paid to the BCOS live. And other governors in the Southwest. It's only Fayose as the governor Ekiti that did not give us money, that did not send a representative. Governor Aregbe gave me money. Ambode gave me money. Ogun State, Amosun gave me money. And he was there. But when he realized the program did not start earlier till 1, he left to Abuja. He said the speaker should represent him and 3 commissioners. Aregbe sent was about to, we got the advance. I don't know how he changed his mind, but the SSG represented him. The governor of Ondo State sent the deputy governor. Although he did not give him money initially, after about 3 months, gave 5 million, 2.5 million for the installation, 2.5 million for the committee for reception, because they hold another reception for me in Akure as a sons of Ondo State.
I see. On the stage. Okay. Okay.
So, Governor Ajimobi tried for my state. That's why you can see my own approach go beyond politics. I'm not partisan on reality. I don't do partisan on reality. I will tell the truth. That's why I said that I mourn him. I said the role he played when I was installed as the Ààrẹ Ọ̀nà Kakanfò.
Wow.
Ká máa ṣe eré lónìí torí ìtàn ni ló máa dọ̀la. Àwọn gómìnà tó wà ń bẹ̀ lẹ́nìí kan ti ṣe eré, wọn ò bá ṣe eré àti máa sọ. Òun ló ti dolóògbé ńsìn ló ti lọ báyìí. Ẹlòmíín sọ kíní kan sọ tèmi ètò ṣe fèmí lèmi sọ ẹ̀. Kábíyèsí Aláàfin náà, ẹ wo statement Kábíyèsí Aláàfin.
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ ọ̀dọ̀ mi mò ń sọ, mi ìmọ̀ èyí tó kàn sí ọ̀dọ̀ Aláàfin. Torí wọ́n ní ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan kó ṣayé eré. So gbogbo wa àlejò la jẹ́ púpẹ́ á lọ. Ṣùgbọ́n nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ tán ló máa jẹ́ lọ́la. Ẹ ṣé.
Yes, sir. Tá bá wo, tó bá yẹ pé ayé ìgbà yẹn lọ́hùn lórí nǹkan báyìí ṣẹlẹ̀, ó máa ní ipa kan tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa kó nílẹ̀ Yorùbá. Now tó jẹ́ ti jayé tó dórí yín, kí ni àwọn nǹkan tẹ́ ṣe láti stop this pandemic spiritually
Ta ló bẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lọ níṣẹ́ pé kó ṣe nǹkan kan? Wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ta ló bẹ̀ níṣẹ́ pé kó ṣe nǹkan kan? Ṣé ìjọba ló bẹ̀ níṣẹ́ kó ṣe nǹkan ni àbí àbáwọn ọba ìlú?
gẹ́gẹ́ bí position?
Gẹ́gẹ́ bí position mi.
Bẹ́ẹ̀ni sir.
Tí n bá ṣe nǹkan kan tó bá ṣiṣẹ́, ṣọ́ máa wọ̀ pé mi mo ṣe? Àbí wàá pariwo síta sì kó ṣe nǹkan kan sìn, kó pariwo síta pé wọ́n ló ṣe, wọ́n ò ní bú ẹ.
Pé ta ló ránṣẹ́, irọ́ ló ń pa o, owó ló fẹ́ fi gbà o. Ta ló wà tẹ̀sán fẹ́ pé mi ṣe wọ́n bá díẹ̀ lágbára mi ká. O mọ̀ pé ọ̀rọ̀ ajé owó ni. Owó tó yẹ kó fi jẹun, ètùtù tó máa ṣe fún àdúgbò ó yàtọ̀ sí èyí tó máa ṣe fún local government, èyí tó máa ṣe fún gbogbo state ó yàtọ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá. Àbí ta ni gómìnà tó sọ pé òun rí Ààrẹ Ọ̀nà Kakanfò ibi tó wà pé kó wá ràn òun lọ́wọ́ lórí COVID-19? Gbogbo wọn ló gbowó. Ní ẹgbẹ́ ọ̀dọ̀ wa mi báyìí ní Aláùsá mẹ́yìn. Lambert tó jẹ́ member of the planning committee, ẹ mọye rice tí wọ́n ní Lagos State government fún gbogbo àwọn Igbo. Ó fún wọn ní about 4,000 bags, òróró 2,500. Ó dẹ̀ gbé 20 million fún wọn pẹ̀lú oríṣiríṣi nǹkan. Èmi wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀ yẹn, kò sí báàgì ẹyọ kan tó wá sínú ilé mi. A dẹ̀ gbọ́ pé ìpínlẹ̀ Èkó gba 20 billion lọ́wọ́ federal government. Àwa gan dáwó fún wọn nínú ẹgbẹ́ wa. OPU fún wọn ní 1 million, OPC fún wọn ní 500. Ẹni gọ̀dọ̀ ń gbégun nù. Ẹ̀yin ò sọ pé o lágbára, ìwọ wá ní o lágbára. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Nígbà tí wọ́n sọ pé o lágbára, agbára dẹ̀gbà, nǹkan wà nú, ṣùgbọ́n wọn ò fẹ́ mọ̀ pé o lágbára. Ìwọ náà á dẹ̀ sọ pé kí wọ́n rí ẹ̀sìn wọn náà díẹ̀. Àbó gbọ́ pé COVID-19 mẹ́nì kankan nulẹ̀ mi. Níbo ló fẹ́ gbà wá? Ṣé COVID-19 mú ọmọ rúmọlẹ̀ ní àbó mú ìránṣẹ́ rúmọlẹ̀? Ó mọ iye yẹn, ìjọ́ ta fẹ́ sọ ọmọ lórúkọ, alẹ́ àwọn èèyàn tì, torí a fẹ́ tẹ òfin ìjọba lójú. Ṣùgbọ́n àwọn èèyàn wọlé wọ́n jáde. Nígbà tó a ṣe patí, a kàn ní wọ́n sọ ọmọ ẹ lórúkọ, wọ́n sọ ọmọ lórúkọ, mo ra wọnú ilé mi because mi ò fẹ́ dàbí ẹni tó ń rú òfin.
Fífi.
Ṣùgbọ́n o, ṣáwọn èèyàn máa wẹnu géètì wa fẹ́ dá wọn padà ni. Àwọn èèyàn tó ń wọlé tó ń jáde a lè kà wọ́n. Nígbà tó ní èrò yìí pọ̀, mo ní ẹ̀ lè kó COVID-19 nínú ilé tèmi. Ẹni tó bá ní tó bá ti dẹnu géètì yẹn, àwọn rúmọlẹ̀ á gbọ̀n lọ. Èmi nìkan kọ́ mò ń gbélé. Mi ò dá jẹ́. Ẹni tó bá kó, tó bá ti dẹnu géètì wọn á gbọ̀n lára ẹ̀. Àbọ̀ ọmọ OPC mélòó lẹ rí tí COVID-19 mú? Àbọ̀ OPU tó wà lábúrò lẹ rí tí COVID-19 mú? Ẹ mú jáde. Wọ́n ní bí ọwọ́ ikú bá ṣe mọ ló fi ń bọjú. Èèyàn lẹ́rù lẹ̀ kò ní kó bá ń gbé. Ó wá fẹ́ gbé. Wọ́n máa fi ẹ́ ṣe ẹ̀yẹ́ gbẹ̀yìn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa wọ́n máa ń rò pé tá a bá fún ní nǹkan kò ní jẹ́ èèyàn. Wọn ọ̀pọ̀ náà ló máa ń jẹ́ kéèyàn jẹ́ èèyàn. Àwa náà wò pé àwa náà dẹ̀ wá dúró pé tẹ́ ẹ bá ní nǹkan tó Ọlọ́run fi sọ lé Yorùbá, ipò tó Ọlọ́run fi sọ Yorùbá, ẹ̀ ní tọ́jú ẹ̀yin náà, àrí ti yín náà. Ìgbà mélòó náà fi ń lọ́dún 4 tó fi ń kó ń bẹ̀. Wọ́n á dẹ́lẹ́ṣẹ̀ àná. Yẹ̀yẹ́. Wọ́n á ń dárúkọ pé kí l'Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe. Ẹ̀dẹ̀ wá, ìgbà tó bá ti di ìṣòro lẹ máa rántí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ bèrè pé èlò náà fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ ti fẹ́ sọ mí di ajá tantọ́lọ́hun. Ajá tantọ́lọ́hun. Tó bá ti lọ pẹran lóko, á lọ sóko, á lọ pẹran. Tó bá ti wá pẹran dé, ajá tantọ́lọ́hun bá ti gbẹ́ran dé, wọ́n á wá yọ gbogbo ẹran tó wà nínú ajá, inú ẹran tó pa yẹn, wọ́n á wá gun eégún, wọ́n á wá sọ sí ajá tantọ́lọ́hun. Ẹ lè sọ mí di ajá tantọ́lọ́hun.
And it's in the way. Now, how do you balance jungle between the OPC, Amotekun, and activist?
Last question. Amotekun is not my project. We just fought for Amotekun.
Okay. Okay.
It's not my project. It's a government project.
Okay.
It's the Southwest Security Network Initiative.
Okay, sir.
But as an Ààrẹ Ọ̀nà Kakanfò, we have to encourage them. We have to support them because some of the Northerners do not want them to organize that security outfit.
Okay, sir.
Especially one rude leader of Miyetti Allah.
Okay.
So we have to stand by them and encourage them.
Okay.
And we fought it, and it has been recognized by the federal government.
Thank God for that.
Attorney General have agreed that the state, every state should enact their law to back it, which it has happened. Under the meeting here with the governors Attorney General and the Vice President. So that has been sorted out, but the governor did not even let us know how it's going now. I'm telling you authoritatively. So if anything happen, I should not be blamed. It's under the control of the local state government.
Now, did it involve you in any of the action?
Now, it's Ondo and Ekiti for now. And our coordinator said that the Ekiti said that we should send some of our members in Ekiti for board member. Finish. That's all what I know about Amotekun. I can't deceive you. That's what I know about. You know, our people are so funny. A good cause, they will politicize it. When they now fail, they will now be telling stories. Osun State said anybody that want to join Amotekun should come and apply in website. Website kẹ̀. Ṣé ọlọ́dẹ tó ń gbénu igbó tó máa fèsì criminal lóko ìyẹn mọ̀ nǹkan tó ń jẹ́ website? You can see how funny these people is. Ṣẹ́ni tó ń de tie tó ń wọ kóòtù fẹ́ lọ pàdé criminal Fúlàní tó ń bá àwọn ìyàwó wa sùn lóko, tó ń fi ẹran jẹ oko àwọn èèyàn wa?
Ajagunjalè, criminal.
Ẹni tó jẹ́ graduate ò ní fẹ́ waste ẹ̀mí ẹ̀, kò lè jẹ́ strike force. Office làwọn máa ń jókòó sí. They will just be like a strategist planning for the security outfit, giving direction, recruitment and training. But àwọn tó fẹ́ lọ train yẹn, ìmí ìbá jẹ́ illiterate, ẹ train wọn. Gbẹ̀yìn ò kàwé, ìyẹn ò míì kó jẹ́ illiterate. Ẹ bá wọn sọ Yorùbá, ẹ bá wọn sọ̀rọ̀ sí ọpọlọ wọn, ọpọlọ wọn á mọ nǹkan tó máa ṣe. Tó gbà tó ń jagun Biafra, kí ni Nàìjíríà mi ṣe? Ibi mechanic workshop náà ti lọ recruit yàn. Inú oko náà ti ń gbẹ́ lómi ìtàn lọ fi ń join army. Wọ́n ṣe sọ pé torí pé kò kàwé, kò ní lọ gbébọn láti defend Nàìjíríà. Go and trace the history of Biafra. Ẹ lọ trace history. Wọ́n ń recruit èèyàn nù àwọn boys tó bá jókòó sí báyìí, wọ́n á kàn park mọ́tò. Àwọn army àtọlọ́pàá, wọ́n á kó wọn sínú mọ́tò, wọ́n á dẹ̀ kó wọn lọ train wọn, wọ́n á sọ wọn dànù. So nígbà tó wá di pé eléyìí tẹ̀ tí wá lè ju army lọ, torí AK sophisticated weapon làwọn criminal yẹn ń gbé, wọ́n ń lò lóko. Wọ́n dẹ̀ ní drone tó fi ń monitor nǹkan tó ń lọ. Òun lẹ wá ní ẹni tó bá ń di tie kó máa wọ ẹni tó bí àìmọye BSc gan tí ò lè access website.
Website.
A ní pé kán má mú ọ̀mọ̀wé, àwọn ọ̀mọ̀wé kó jẹ́ bí 35%, but àwọn recce, strike force, bó jẹ́ semi illiterate and part of illiterate, kan recruit, kan wá train wọn. Ṣé dandan ní ìjọba fẹ́ train wọn? Gbogbo wọn ní ká ẹ bá sọ òyìnbó ni? Ẹ bá wọn sọ Yorùbá, orí wọn á wú. Èdè yẹn máa inspire yàn ju èdè elédè lọ.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá bá fẹ́ bọ́mọ ẹ̀ sọ̀rọ̀, tó bá fẹ́ jinlẹ̀, wọ́n bá jọ ń sọ òyìnbó tẹ́lẹ̀, á sọ di Yorùbá, á dẹ̀ jí lóru ọ̀gànjọ́. Àbí tọkọ tí àwọn bá fẹ́ sọ̀rọ̀, wọn á jọ sọ̀rọ̀ lóhùn ọ̀gànjọ́, ọ̀rọ̀ yẹn á wọnú orí. Ohun ni. That's training, that's orientation, that's lecture. Germany ò, German ò lo èdè míì láti fi di pé àwọn náà ní Mercedes, àwọn náà ní Volks, àwọn náà ní BMW. Global fleet nìyẹn. Spain ò lèdè míì, France ò lèdè míì. Èwo ni kí ni gbogbo nǹkan tẹ̀ ń kà kún? Ẹ máa ní education, kí náà ń pè ní education? Carpenter tó yẹ pé òṣó ló ń kan ló ń kàn. Ìwọ tó wọ, ìwọ doctor tó bá débẹ̀, illiterate ló jẹ́ lẹ́gbẹ̀ẹ́ carpenter. Mechanic tó ń pieces engine, tó ń ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ pé kò ka nǹkan kan, á dẹ̀ couple engine. Ìwọ lawyer tó bá débẹ̀, illiterate ló jẹ́ lọ́dọ̀ mechanic. What is illiterate? Illiterate is about somebody who did not know about certain discipline.
Yeah.
It's not about you spoke English that you call yourself illiterate.
English. Thank you.
Someone that you can call illiterate, somebody who did not have any discipline. And hardly in Yoruba land you will see somebody who did not have any discipline. Ẹni tó jẹ́ ọlọ́dẹ, illiterate ló jẹ́ nídìí ọlọ́dẹ. Tòró train láti lọ́lọ́dẹ ni.
Train.
Ó mọ ohun tó máa pè, ó mọ̀ bóun ṣe máa pẹran, ó mọ̀ bóun ṣe máa yìnbọn.
Yes, of course. Yes.
So mentality àwọn èèyàn wa ló kó wa sí gbogbo wàhálà táwa yìí. Gbogbo àwọn tó fi sí Hisbah ní ilẹ̀ Haúsá, wọn ò kàwé o. Haúsá ni wọ́n sọ sí wọn, wọ́n dẹ̀ ń perform lọ́hùn yẹn. The Hisbah in North, they are not learned. Most of them are àwọn commander wọn, àwọn tó wà lọ́fíìsì wọn, wọ́n kàwé. Púpọ̀ ní wọ́n dẹ̀ rí wọn kà ju school cert lọ, or primary six. Security is about sincerity.
It's not about sophisticated weapon you have. It's about sincerity, your mindset. Bẹ́ẹ̀ bá ṣe ọwọ́ báyìí, tó bá fi ọwọ́ sọ́nà pé criminal gbọ́dọ̀ kọjá, tó bá ti wà sincere, á mú púpọ̀ nù criminal. But tẹ́yàn bá gbé Kalashnikov rocket launcher dání, tó bá ti jẹ́ olè lòun náà tí ò wà sincere, àní ṣe rí rocket launcher, ẹ má gbà bí o, ìbí ni ẹ gbà o, màá ṣe bí pé mi ò rí yín o. Criminal á dẹ̀ máa operate lẹ́gbẹ̀ẹ́.
Thank you, sir. In your book, Iba, page 22, last paragraph.
Which one of the book?
Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò. So you understand? Last paragraph. You talk about OPU and talk about the sustaining the identity of Yoruba in diaspora. Now, I want to ask one thing there. How do you sustain Yoruba language when you and our others speak English language at functions?
Well, we can't just move away from the global language.
Okay.
The colonial masters spent almost 200 years to brainwash us, to load us, to create impression that our language is vernacular. So if we want to disabuse that impression,
Okay, sir.
we will do it sequence and gradual. If you want just to move away from the global language, that way you will shut yourself from the global advantage and global communication. So we'll be moving gradually to Yoruba language, gradually, gradually. All right. How many of your children can speak Yoruba very well? You know the difficulties we are meeting from our children? Because when you speak Yoruba to them in their house, when they get to school, and they were highly engaged. Their teacher engaged with them more than we parents. Unlike me that I normally come back from office 6, 7, 8 p.m. And even if I'm in the house, we may not even meet for 8 hours. I will be attending to some guests.
So what do you think you can do?
So I think it's a gradual stage. We have Olokun Festival Foundation that we use to promote culture and tradition and language.
Okay.
And I've been doing that for the past 15 years. Firstly, from our royal fathers. You know, some of our royal fathers are becoming born again without even respect the traditional aspect of their community, and they are sitting on the throne. So we are trying to change that, and they are changing
Orientation.
because it's not their fault. Some of their subjects even intimidate them in some community. With Christian and Muslim, that if you are not Christian and Muslim, we won't allow you to rest. But the coming of OPC and Olokun Festival Foundation give them more confidence. And the coming of Alaafin, Alaafin is promoting about 3-4 festival now. Ooni of Ife is promoting about 3-4 festival.
Yeah.
You know, the two prominent Oba. And Alake is promoting 2 to 3, 2.
Two.
Awujale is promoting
Like one or two.
1 or 2, Ojude Oba.
Joba.
So the likeliest of these prominent Obas and Ewi of Ekiti is promoting, is it not Idiroko? Idiroko. Aromolaran is promoting one festival. So most of these prominent Oba are having their festival in their domain now. So with our support as Olokun Festival Foundation, is sending signal and is sending message to some of the Obas that have forgotten their heritage and their own festival in their community. There is no community in Yoruba land did not have 2 to 3 festivals. There is no, even a small community of 500 people. History will reflect that. So we are working on that. If you don't know where you are coming from, if you don't know where you are coming from, you won't know where you are going.
Okay, sir. Going.
So the direction of your future starts from where you are coming. So we are using the festival to let them remember where we are coming from. Because we are fast losing where we are coming from. So with the festival, give an impression and insight of where we are coming from. Bá ṣe máa ń ṣọdún látijọ́, báyìí la ṣe ń ṣe, a dẹ̀ gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé we are in the modern society, a rí package ẹ̀.
So that was what we are trying to use Olokun Festival Foundation to do.
To do. The last.
The language,
Okay.
the presenter, the artists are trying their best on the language. All these radio presenters, televisions, and our artists are trying, and we are trying to encourage them. And even in our festivals, we speak on the two language, Yoruba and English.
Yeah.
Because one of the reasons you have to apply English, most of 90% of the media that will even showcase that festival, they are 100% English content.
Balances.
Sometimes when you are speaking Yoruba, they will shut their camera. So we haven't built a Yoruba media to the extent that we can say, oh, 100% content of your festival will be a Yoruba language.
So that means if you have our own nation as Yoruba, as Odua Republic, as we are saying, that means this thing can come to reality.
Definitely, it will be fast growing than what we don't even expect it. Because by then you have more resources to promote most of the Yoruba media organization.
Okay.
Like what is happening in Arab. When you are in Arab nation, 99% of the TV is Arab. If you are in a 3-star hotel, or if you are in two-star hotel, you won't see CNN. You won't see Europe. Yes, unless if you are in 3-star hotel, because of the foreign tourists, they will put BBC, CNN, and Europe News.
Tourist.
And when you go to Jews, even the German, most of the content of their television, 98% is German language. But you can't do it in a nation within a nation. Nigeria is a nation within a nation. Multi-ethnics, even multi-tribe. Nigeria was a nation of about almost 400 ethnic nationalities. So it's difficult for you to even to promote your language. It's only the North that have the immunity to promote their language in the North. Most of the things they do in the North is Hausa.
Why?
That's their belief. And I agree with them for doing that. Who asked you not to do that in Yoruba land? When you meet Yoruba person, when you are speaking Yoruba to him, he will reply in English.
It's true.
So, Ọlọ́run á gbà wá o.
Amen. Face TV was Swoby.